Ẹ dákun, ìyànà oko olówó, bẹ́ẹ̀ bá ti dé WAEC, ìyànà tó yà lára WAEC ni, kò sì jìnnà tẹ́ lọ Jásí Express, kò jìn rárá. Bàbá wa gọ́vnà, à ń bẹ̀ yín, ẹ dákun torí Ọlọ́run, a bẹ̀ yín ni, ẹ fi sínú ìtẹ́tù ṣe, ẹ sì kú sẹ́tẹ̀ ń ṣe Kwara State yìí. Àsìkò yìí dáa púpọ̀, àsìkò yìí dáa. Gbogbo àwọn ọ̀nà, la ilaha illallah, ìní tòmí àlà, iṣẹ́ ń lọ láti roundabout àríta nísìn wá já sólòjẹ́ ní iṣẹ́ ń lọ ń bẹ̀ nísìn. Ọlọ́run ò ní pín yín pa o.
Àmín.
Ọlọ́run ò ní pín yín pa.
Àmín.
Bẹ́ẹ̀ náà bá ṣe gbogbo wọn nìtàn tẹ́ ló ti yín tán, gómìnà míì tóun náà bá tún dé, kó tún mú bí ọ̀nà mẹ́fà méje kan kóun náà tún dojúkọ kó tún ṣe é. Ńgbò Ìlọrin yóò fi dàbí ìlú òyìnbó, àìmọ́ sí àwọn míì ní ọ̀jẹ́ lọ́rin yóò ti wà pa. Ọlọ́run wọlá Kùránù Lazim, Ọlọ́run ò ní pín yín pa o.
Àmín.
Gómìnà wa Malam Abdulrahman Abdulrazak àti àwọn alámọ̀ràn Abú, Ọlọ́run ò ní jẹ́ ẹ ní.
Àmín.
Bẹ́ẹ̀ bá sì ní, Ọlọ́run ò ní jẹ́ ni wọ́n ká yín.
Àmín.
Ọlọ́lá ilaha illallah.
Àmín.
Gbogbo ẹ̀yin PA, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin PA tí ẹ máa kó fóònù àwọn ọlọ́lá dání, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹlòmíì pe ọlọ́lá mi kò gbé, ó pè bí gba 20, ọwọ́ yìí sì ń bẹ lọ́wọ́ PA, èyí tí ó fi súnmọ́ga rẹ̀ ńgbà tí èso Ọlọ́run súnmọ́ga yín. Your Excellency, bí kọmíṣánná náà lọ tẹ̀lé ni, bí senator náà lọ tẹ̀lé ni, bí mínísítà lọ tẹ̀lé ni, bí gbogbo ohun tẹ́ ẹ bá rí ẹ tẹ̀lé. Your Excellency, àwọn Aláàjì wa kìíní ni wọ́n ń pè yìí o, wọ́n ti ń pè látàárọ̀. Your Excellency, ìwọ ti yọ tiẹ̀ kó ń bẹ́ẹ̀ fi His Excellency lẹ̀ pé wọ́n pè kọ̀ dáhùn, ó kò wọn àtọ́lọ́hún. Ẹ máa gbé nọ́mbà yín, ẹ máa gbé fún wọn. Gbogbo ẹ̀yin PA, ẹ bẹ̀rù Ọlọ́run lára kínní pangolo kínní fóònù tẹ́ ń gbé dání fún wọn. Ẹ bá ti pè wọ́n, ẹ rọra sọ sí wọn létí. Your Excellency, àwọn mọ́mú àwọn náà pè yín. Your Excellency, ìyá Lukuman àbúrò yín, àwọn náà ń pè yín. Ẹ dákun, ẹ má jẹ́ wọn máa fomi ojú pò sílé àwọn ọ̀gá yín lérí. Gbogbo ẹni bá fomi ojú pò sílé lérí ṣe àgbákan wájú ọlọ́jọ́ àkìyàmọ̀. Ẹ dákun, ẹ má kó bá wọn. Àwọn ọlọ́lá wọn wà lẹ́sẹ̀ o, bí ẹ̀yin tẹ́ ẹ kó kinní wọn dání nígbà tí èsì pé wọ́n ó dùn yín ni. Ìwọ sọ fún wò ná. Kọmíṣánná, bọ̀dá yín, àwọn náà ń pè yín, tí wọ́n kọ sórí ẹni tó pè yín ní bọ́dà yín. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ dákun, Ọlọ́run ó jọ dáa fún yín.
Àmín.
Tó ọ̀rọ̀ wa lónìí, òun náà ni ọlá tí ń bẹ fún Alukur'an, òun là ń sọ ọ́ lọ lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ ní kur'anu lọ́wọ́, ẹ má jẹ́ ó máa mú kú, ẹ má jẹ́ ó máa bu ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Alukur'an kalamullahi la bi kalamir Rasul. Ọ̀rọ̀ Ọlọ́run ni o. Bẹ́ẹ̀ tí ń wo kur'anu ni, ọ̀rọ̀ Ọlọ́run lẹ́ ń wò ni. Ẹ máa pọ́n lé, torí pé fi khayru dini wa dunya ma'an.
في خير الدين والدنيا معا، فيه ما كان وما سوف يكون.
Alukurani tẹ́ ń gbé kí tẹ́ ń jù sí gbá, tẹ́ ń jù sáwọn omi tẹ́ ń jù sí ni, ẹ gbé síbi ọ̀dà ìpọ́nlé. Ẹ rà àwọn bàbá wa ní inú gáfákà ní àwọn gbé Alukurani tí wọ́n wàá fi kọ́ pé kí ìdọ̀tí kan má bàa kán sí. Ẹ̀yin jù sí yìí, ẹ jù sọ́hùn, ọmọ agbé asi apádé adojú ẹ̀ délẹ̀ ẹ̀ à ẹ̀dẹ̀ máa ẹ̀ ẹ̀ máa ṣe kẹ́ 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 kò sí tọkọ ọmọ kékeré ń bẹ́ o, ẹ̀yin lẹ́lẹ́sẹ̀.
في خير الدين والدنيا معا.
Ní tí ń jẹ́ kàlùkìyàmọ̀, Kuranu sọ. Ntọ́jẹ́ tayé, Kuranu sọ. Ìdùnnú àlìkìyàmọ̀, Kuranu sọ. Ha, ìdùnnú ayé, Kuranu sọ. Ntọ́lọ̀ ní ẹ súnmọ́, Kuranu sọ. Ntọ́ ní ẹ jìnnà sí, Kuranu sọ. Kọ́dà bó ṣe pé ń sọ náà àtẹ̀lé ẹ má mutí nbẹ náà Kurani sáà má mú, sáà mi ọmọ yọ mu, sáà mi ọmọ pàmò fànà, sáà mi ọmọ pé àwọn bá mú kò ṣe nǹkan kan. Ah, la ilaha illallah Muhammadu Rasulullah. Ẹ̀wọ̀n mádàmọ̀ ti ní àyà àkókò nàkí sí Ọlọ́run, ọba tá a rí tí ń rí wa, ọba tá a mà tó mọ̀ wá, ọba tí ó bí wá tí ọ̀sẹ̀ tó lè bí. La yus'alu amma yaf'alu wa hum yus'alun. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
La yus'alu amma yaf'al.
لا يسأل عما يفعل وهم يسألون.
Ọlọ́run ní tá a bá ṣe kò sẹ́ni tí ó bí wá.
Ẹjọ́ tá a bá dá, ta ni ó bi àwọ Ọlọ́run? Àà bí wọ́n bá dájọ́ ń bìkan láyé ní wọn ní ẹ tún gbé lọ Supreme Court. Èyí tí Supreme Court bá wá dá wa lóhùn náà ní final. Tọ́lọ́run kan wo kò sẹ́ni tí ó bí.
لا يسأل عما يفعل وهم يسألون.
Ọlọ́run wo nu ilé mi, ó gbówó lábúrò lọ́wọ́, ó ní kẹ́gbọ́n máa ṣe yẹsà fún kó tó lè ron jẹjẹ. Ọlọ́run lọ́kẹ́ni tí ó bí mi èyí tí mo ṣe ni. Ọlọ́run wo nu ilé mi, ẹ̀gbọ́n ọ̀rọ̀ mọ bí àbúrò sì ń pamọ́ kalẹ̀, wọ́n ń pọ́ mọ́ra mọ́ni di mẹ́jọ nísìn. Wọ́n pọ́ lọ́hùn òtí ìyọ̀dá fẹ́gbọ́n rẹ̀ náà. La ilaha illallah. Ọlọ́run ni mo ṣe bẹ́ẹ̀, ta ni ó bí mi? Èmi Ọlọ́run dára nù ni. Àrà tí ń bá dá ẹni tí ó bí mi ò sí, ẹjọ́ tí ń bá dá ẹni tí ó bí mi ò sí, iṣẹ́ ìṣe mi ẹni tí ó bí mi ò sí, torí pé èmi Ọlọ́run gan mo ṣàbòsí léèwọ̀ lérí èmi ara mi, bèlè pé wàá ṣàbòsí fún ẹnìkankan nú ẹ̀dá mi. Ní tí ń bá ṣe ẹni tí ó bí mi ò sí.
لا يسأل عما يفعل وهم يسألون.
Ẹ má dalẹ̀ ara yín, Ọlọ́run láàbí yín. Ẹ má jàǹbá ara yín, Ọlọ́run láàbí yín. Ẹ má ṣe mùnáfìkì ara yín, Ọlọ́run láàbí yín. Ẹ dákun, ẹ má lera yín lálẹ́ pa, Ọlọ́run láàbí yín. Gbogbo bí ẹ bá wà, ẹ fìbẹ̀rù Ọlọ́run ṣe, ẹ ṣe pẹ̀lú pọ́lọ́run rí mi. Bẹ́ẹ̀ yẹn ọba rí ń rí yín. Níta yìí bá ṣe, Ọlọ́run ó bí yín. Ìrìn tẹ́ ẹ bá rìn, Ọlọ́run ó bí yín. Ìwà tá a bá wù, Ọlọ́run ó bí wá. Ìṣesí wa, Ọlọ́run ó bí wá. Àníyàn wa, Ọlọ́run ó bí wá. Hó àníyàn wa sọ́mọnìkejì. Ó Ọlọ́run ó Ọlọ́run yanjú gẹ́gẹ́ àlùkìyàmà. Nínú ilé mi, wọn ò fẹ́ràn mọ́gàjí. Mọ́gàjí sì ń ṣàdúrà fún wọn, bó ni ó ṣe gbà. Nínú ilé mi, mọ́gàjí ò fẹ́ràn àwọn ará inú ilé. Àwọn ará inú ilé ń ṣàdúrà fún mọ́gàjí, bó ni ó ṣe gbà. Bó ti rí nu, wọ́n ń tẹ̀lé àbá mi, wọn ò láìkí ẹ̀. Wọ́n ń tẹ̀lé ọlọ́lá mi, àwọn tí ń tẹ̀lé ọgbà tiẹ̀. Wọ́n ń tẹ̀lé olóyè mi, àwọn tí ń tẹ̀lé ọgbà tiẹ̀. Wọ́n ń tẹ̀lé adarí mi, àwọn tí ń tẹ̀lé ọgbà tiẹ̀. Àwọn tí ń kóbá ní tẹ̀lé, àwọn tí ń tì ṣubú, tí ń tì lulẹ̀, àwọn ni wọ́n ń tẹ̀lé. Àwọn tí ń wọ̀nà bí ó ti ré lulẹ̀, wọn ni ìbá ń wí fún kò gbọ́ ni. Bẹ́ẹ̀ gbà mọ̀ràn kò ní gbọ́. Bẹ́ẹ̀ sọ fún ẹ̀yin gbogbo ẹ̀yin ọ̀gá ọ́fíìsì kan lọ́wọ́ tó ń jẹ́ ọ̀gá ni, inú ilé kan lọ́wọ́ tó ń jẹ́ kínní ni, ọ̀ṣáájú ẹgbẹ́ kan ni, ọ̀ ń jẹ́ lídà ni, ọ̀ ń jẹ́ gómìnà ni, ọ̀ ń jẹ́ kọmíṣánná ni, sínétọ̀ kan ni, gbogbo yẹn má gbàmọ̀ràn. Bẹ́ẹ̀ yẹn ọba gbàmọ̀ràn kò sí tí kàn yóò lulẹ̀ ní wì.
لا يسأل عما يفعل وهم يسألون.
Ẹgbẹ́ bá fẹ́ ẹni ọba ti lò bí ọdún 4 ẹyọ òun náà dànù, ẹtún fẹ́ lómi sí. Èèyàn pọ̀ ńlẹ̀ tí wọ́n kàwé, ọgbọ́n kálukú sì yàtọ̀ síra wọn. Ṣẹlẹ̀ yìí ti ṣe ná ọdún 4 tiẹ̀ ti pé ẹ má tún wúwo ìwọ ò lè ṣe kọmíṣánná, ìwọ náà tún kú o. Àájì àǹbàlí, ìwọ náà sọdún 4. Ẹ ṣe báwọn kẹ́ mọ wá fìmọ̀ràn jomi tóró bó làbá gbọ́rọ̀ yìí gbà. Ọ̀nà tó lọ kínní yìí, ẹ ṣe jẹ́ àṣẹ bíríìjì wọn tó já yìí, ẹ jẹ́ àṣẹ ọ̀nà ibẹ̀ wọ́n ń gbà gbé kínní wálé. Ẹ gbà mọ̀ràn, bẹ́ẹ̀ bá gbà mọ̀ràn ẹ lulẹ̀.
لا يسأل عما يفعل وهم يسألون.
Ntẹ́yìn bá ṣe, Ọlọ́run ó bí yín. Ntàwa bá ṣe, Ọlọ́run ó bí yín. Ntàwọn bá ṣe, Ọlọ́run ó bí yín. Ntí wọ́n bá ṣe, Ọlọ́run ó bí ọ́. Àmọ́ ẹni tí ó bí Ọlọ́run ó sí. Ó ní la yus'alu amma yaf'alu wa hum yus'alun.
لا يسأل عما يفعل وهم يسألون.
Ọ̀rẹ́ rẹ tọ́lọ́hún kẹ́ máa ṣàdúrà fún kọ́mọ́ jábọ́ ni, má sáré kó ṣubú pé ẹjọ́ ń bá a bọ̀, èyí ṣe irú oníwò ló gbé wáyé. Kádàrá tiẹ̀ ni ẹ, ẹni tí ó bí Ọlọ́run ò sí pé kò ṣèṣe wọ bẹ́ẹ̀. Ẹ lè jọ kàwé, ìwé tí ẹ lè má tó tiẹ̀, Ọlọ́run á sì fà lọ́wọ́ sókè. Ìwọ tó wá ka méjì tí ìwé, ọ máa sáré tẹ̀lé lẹ́yìn. Ìwọ ló dé táyì, ìwọ ló kọ́kọ́ sílẹ̀kùn ẹ̀ náà kó tó sọ̀kalẹ̀, ìwọ ló mọ̀ sígínà rẹ̀, ìwé tiẹ̀ sì ju tiẹ̀ lọ. Ọlọ́run wá dóhùn lọ́lá, ó gbé nǹkan lé lọ́wọ́, ó gbé pò lé lọ́wọ́, ó gbáyé lé lọ́wọ́, ó gbé yìí lé lọ́wọ́. Ọ wá ní bínú ẹ̀, ọ máa sáré kọ́dúnmọ́ ṣubú náà ní látara rẹ̀ níwọ náà ti ń róúnjẹ tó ń fún wọn lé. Ẹ má sáré káwọn aṣáájú yín ó lulẹ̀, ẹ fún wọn mọ̀ràn re. Gbogbo ẹ̀yin tọ́lọ́run bá kó ti àwọn ọ̀gá bí gómìnà wa Abdulrahman Abdulrazak ti rí wọn, àwọn kan ní wọ́n súnmọ́. Ẹ̀yin tẹ́ ẹ súnmọ́, ẹ gbà nímọ̀ràn rẹ̀. Ní tẹ́ ẹ bá ń gbọ́ tí ìlú ń bá ń wí, ọ̀rọ̀ mélòó lòun fẹ́ gbọ́? Ìbá wa yín làwọn àjọ ń jòkó kó tó di pé ẹ di ẹ súnmọ́ gómìnà. Ìbá wa yín làjọ ń pàdé kó tó di pé ẹ di ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ gómìnà. Ẹ̀yin létí yín ọmọ gbọ́ nǹkan, ẹ̀yin ni ẹ máa sọ fún wọn. Mélòó la ṣáájú fẹ́ gbọ́? Ọ̀nà mélòó lẹ fẹ́ ya gómìnà sí? Ẹ̀yin lẹ́ẹ̀ máa sọ fún ọ̀gá, wọ́n ń pariwo ọ̀nà ìyànà wáyẹ́kì yìí, ẹ dákun, iṣẹ́ bá ṣe.
Ẹ̀jẹ̀ á mú ẹ̀jẹ̀ á sí. Wọ́n ń pariwo ìyànà báyìí. Wọ́n ń pariwo ìyànà kínní. Gómìnà wa, Ọlọ́run ò ní pín yín pa o.
آمين.
Ẹ̀ ń ṣiṣẹ́ o. Ẹni bá lẹ̀ ṣiṣẹ́, ẹni kan wá bá yín. Tí wọ́n bá sì ń ṣètò lórí rédíò, ẹ̀yẹ́ mọ̀ ya wa, ẹ mọ bẹ́ẹ̀ tí máa pè. Tẹ́lẹ̀mí ò pè náà jẹ́ mọ̀ pé ṣé ìtọ́kàn wọn ń ṣeun. Ẹnìkan wí bẹ́ẹ̀ ládùúgbò kan, ń bẹ lọ́wọ́ wọn dì sí wọn èjúlẹ̀. Àbí wọ́n ti jùlẹ̀. Ń bẹ lọ́wọ́ la ilaha illallah Muhammadu Rasulullah.
لا يسأل عما يفعل وهم يسألون.
Ṣé ẹ rí, ẹ máa pè, ẹ máa pè, tẹ́ máa pè àti fi nọ́mbà kalẹ̀, ẹ máa pè. Kálukú ọ̀lọ́ take time. Àwọn ìjọba tí ń bẹ́ńtà yìí wọ́n gbàgbó. Tẹ́lẹ̀mí ẹ̀ wá pé ẹ̀ló, èmi Buhari Musa ní sọ̀rọ̀ ẹ̀ láti ilé kínní. Ṣé ẹ rí tá máa bẹ̀rẹ̀ pé níbo lẹ ti ń pè wá? Bó o ti ní ń lé Balógun Ajíkòbí ní kí n dákọ̀ lé wa, wọ́n máa pé mo dákọ̀ lé ẹnìkan. Buhari Musa ní láti bo lẹ ti ń pè? Ń lé Balógun Ajíkòbí. Ok. Ẹ dá sọ̀rọ̀. Ṣé ẹ rí ìjọba yìí? Ṣé ń tọ́kàn wọn ò ṣe dáadáa? Ṣé ń tọ́kàn ni wọ́n ń ṣeun? Ṣé ń tọ́kàn ni wọ́n rán òun? O ti ṣe àgbá kan báwọn. Ìwọ ti wí tiẹ̀ tán o. Àwọn elétò ní sì gbọ́n wọn ní ókè ókè, ìjọba náà ń gbọ́. Ìjọba sì ń gbọ́ lóòótọ́. Rédíò ń bẹ lọ́dọ̀ wọn tí wọ́n ń gbọ́ táwọn yìí. Tí wọ́n wá wíwí kúwì tán, wọ́n wá dá àwọn ará ẹbí rẹ̀, ó kó wọn sí wàhálà. Àwọn àdúgbò yín, ó kó wọn sí wàhálà. Àwọn tí máa mú yàn ní sí mọ̀ yàn mú. Àwọn CID wa ní ọlọ́njọ́ dáa fún wọn. Wọ́n mọ̀ yàn mú tí ọ̀dà. Wọ́n lọ wọ sọ̀kan bí gbà wọ́n lọ oko awẹ́. Làwọn náà wọ́n jókòó tì yín ládùúgbò ẹjọ́ máa sọ̀rọ̀. Wọ́n jọ kásù bá àtàn. À ń sálámàdé ẹni oníṣẹ́ ìtọ́ kànú ni. Òun náà jáde ń lọ, wọ́n ní yes, good morning. Òun náà ní good morning. Ẹ̀yin lẹ́ẹ̀pẹ̀ ó ní bẹ́ẹ̀ ni. Lẹ́ni ṣe ìtọ́kàn wọn ṣe yìí. Ẹ wá ẹ ká lọ, èyí tọ́kàn ẹ wá lọ wí fún Ọlọ́run. Ibẹ̀ lọ́wọ́ wọn ti sìn láti bí ìjeje. Wọ́n èjú lẹ̀. Ọlọ́mọdé àmọ́ lọ gbóúnjẹ fún yàn lẹ́bí kọta. Ọlọ́mọdé àmọ́ lọ gbóúnjẹ fún yàn lẹ́nu ọ̀nà correction center àbí kí wọ́n ń pè tòkè fúlá lọ́dọ̀ àwọn asádọ́ọ̀sì. Ọlọ́mọdé àmọ́ lọ gbóúnjẹ fún yàn bẹ́ẹ̀. Gbogbo àwọn tó ń lọ gbóúnjẹ fún náà bẹ́ẹ̀ tí ọmọ wọn tí ọmọ ẹsẹ̀ ọlọ́mọdé àyọ wọn o.
آمين.
Àbíọ́ ni Ọlọ́run àfi àyọ wọn o. Ọlọ́mọdé àmọ́ lọ gbóúnjẹ fún yàn mọ́ ńlá ńlá.
آمين.
Kálukú ọmọ wọn rẹ̀. Àwọn ìjọba yìí wọ́n ń dẹ kálukú ni o. Ẹ dákun tí wọ́n wá ṣe tó owó oṣù yìnyín. Ìjọba wo ló san irú ẹ̀ rí? Ọ̀nà yùú. Ìjọba wo ló ṣe irú ọ̀nà tí wọ́n ń ṣe yìí rí? Ẹ bíríìjì kanu lọ́nà táǹkẹ̀hún ńlọ́lọ́ dòónì. Ẹni ó tún ṣe irú bíríìjì báwọn, òun náà ni lídà wa Bukola Saraki. Ọlọ́run má gbé ṣubú, má sì bọ́ lẹ́ẹ̀jẹ́.
آمين. آمين.
Ó dìsáàbù kásàdúrà fún. Kò sójúlé kan tí mo ti jàǹfààní àwọn Saraki nílọrin yìí. Ọlọ́run mọ́sà wọlá kúrò lazim. Ọlọ́run mọ́sà yín dẹni àná.
آمين.
Àwọn ṣe bíríìjì tí wọ́n ń tẹ̀sán. Níjọ́ wọ́n ṣe náà, ẹ̀ tún máa sọ̀rọ̀ yìí pé gẹ̀nẹ̀ bíríìjì tí ó ju gbọ́n kan lọ. Tòun ti bí ó ti ju gbọ́n kan lọ hùn. Nígbà wọn ará Èkó, ará Sókótó, ará Kánò, ará tàwọn tí wọ́n wálé ọdún, wọ́n gbẹ́nu ókè ńgbà wọn dé sẹ́sà fún ọ̀gbẹ́nu ókè. Wípé à bíríìjì ni èyí wúlò tó. Wọ́n tún mú ọ̀nà airport. Wọ́n ṣe àwa kan ń lọ sàlẹ̀ dòó, àwa kan ń yí lókè tìǹ. Ẹ dákun, ṣé wọn ò ṣe é? Ẹ wo iye ọ̀nà táwọn náà ṣe. Ká tó wá pé ìjọba tá ń lò lọ́wọ́ yìí, Abdulrahman Abdulrazak, Ọlọ́run ò ní tẹ́ ọ, gbogbo ẹ̀ ní ṣe yìn. Iná wa nísìn, agbádùn náà tẹ́lẹ̀. Ẹ wo náà nísìn. Àwa lo náà fáwọ New Year wọn è parí sí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mú ọ̀nà oko lówó dání lẹ́yìn NEPA, Ọlọ́run ó jọ dáa fún yín.
آمين.
Ọlá Kùránù Lazim.
آمين.
Ẹ̀yin tẹ́ ẹ ń jí iná lò, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin ń jí iná lò, àwa kan ń sanwó. Ẹ̀ ń fi iná fa mi gbogbo ẹ̀ lẹ́ ń fi iná ṣe, ẹ̀ ń fi iná lọta, ẹ̀ ń fi iná gbogbo. Tá àwa gbádùn ìjọba yìí, ebi lásìkò ẹ̀ náà ni gbogbo ẹ̀ ń ṣe. Àwa ìpè lásìkò kan ni wọ́n ní wàá mú wa ni. Ebi wọ́n wà mú gbogbo àwa tá à ń jí iná lò. Àsìkò yìí dáa, wọ́n fi wálẹ̀ ni. Ẹ dákun, ó dọwọ́ kálukú. Níbi a ti lọ ni pé ntọ́lọ́run bá ṣe ẹni tí ó bí òsì.
لا يسأل عما يفعل وهم يسألون.
Ẹ̀yin ọlọ́jà, ẹ dákun, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ má jẹ́ ó ṣe pé ojoojúmọ́ ní ọmọ léwó. Ẹ bẹ̀rù Ọlọ́run, ìpàtà ni, ọjà tuntun ni, mándéètì ni. Ẹ dákun, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ dákun. Ẹ má jẹ́ ó ṣe pé ojoojúmọ́ tá a bá ra nǹkan, 5,000 lónìí, tá a bá tún wá lọ́la yóò tún di 5,000 kìíní kan, tá a bá tún wá lọ́tún la yóò di 6,000, tá a bá tún wá jọ́ mẹ́rin yóò di. Ẹ dákun, ọlọ́wọ́ jọ dáa fún yín. Ẹ dákun, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ dákun, ebi ń pa ayé, ìdààmú bá lù. Ẹ dákun, ẹ páyà, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin ọ̀gá àwọn onímọ̀rúwá, gbogbo tí jẹ́ sí àmọ̀nù mọ́rúwá, ẹ dákun, abẹ̀yìn, ẹ sọ fáwọn ọmọ yín tọ́lọ́run bá léyìn ọ̀pá ní ọ̀pá o. Owó tọ́lọ́run bá léyìn ọ̀pá ní ọ̀pá. Bí mọ́rúwá bá gbé èèyàn tán, ẹ wá wo ẹ̀gbẹ́ òsì èyí tó kángun sí títì nì, wọ́n tún wá gbẹ́ nìkan sẹ́gbẹ́ òsì, ọ̀dà pé ọwọ́ òsì wọn náà nìyẹn. Wọ́n tún wá gbẹ́ nìkan sọ́wọ́ òsì, eléyìí wọ́n wá yọ eékún bọ́ta báyìí. Bí mọ́tò bá wá parí eékún nì, ẹ wá pẹ́ mú o mọ́tò só mọ́tò jẹ̀bi. Ẹ bẹ̀rù Ọlọ́run, bẹ́ẹ̀ bá dá láyé nìyẹn, Ọlọ́run tuntun dá. Gbogbo ẹ̀yin ọ̀gá ọmọrúwa, ẹ sọ fún wọn, ẹni wọn má gbẹ̀yàn sí ọwọ́ òsì wọn mọ́. Ọ̀ tààsí ń kó mẹ́rin, ẹ̀yin náà ń kó mẹ́rin, kọ́dẹ̀ ń kó márùn-ún. Ẹ bẹ̀rù Ọlọ́run, gbogbo mọ́rúwá a nínú yín, alẹ́ ará àdúgbò tí ń gùn nínú yín, kì í ṣe pé àmì ní ẹnìkan, àmọ́ torí ẹ̀mí yìí ni. Ẹ má sọ kálukú dá láàbò ara, ẹ má gbé èèyàn sọ́wọ́ òsì yín mọ́ tí ọ̀wá yọ eékún bọ́ọ̀tà àbí gbọ̀n bọ́ọ̀tà báyìí. Bọ́kọ̀ bá wá bọ̀, gbogbo ẹ̀dá ẹni tó gbá steering mú kọ́ lọ́mọ mọ́tò wá o, tó ń bá ń bọ̀ ràbàràbà tó parí eékún yányán, bọ́ bá sì wọ́n á ní wọn ó ge. Ẹ wo nǹkan báwọn. Ẹ dá gbogbo ẹ̀yin sí àmọ́nù ọmọrúwá, ọlọ́njọ́ dáa fún yín o. Gbogbo yín náà ẹ sá ní sí àmọ́nù, ọlọ́kadà náà ní sí àmọ́nù, òun ta sí ní sí àmọ́nù, òun tùrọ̀tùrọ̀ ní sí àmọ́nù, gbogbo yín lẹ́ni ọlọ́kọ̀ Èkó wọn ní sí àmọ́nù, gbogbo yín wọn ní àtòní mítìnì olóru aago 1, àwọn gáràjì kan tún bẹ, òru làwọn ṣe mítìnì, wọ́n ṣe mítìnì fáadìlẹ̀ máa àwọn dẹ́fọ̀ máa lọ tó gbé lọ́nà Èkó, ọkọ̀ máa yàwó gbó lọ. Àmọ́ tẹ́ ẹ fẹ́ fowó ọ̀hún ṣe gẹ̀ èwo tó mítìnì tòru bàbá tó ní gáréèjì ẹ sì bẹ̀rù Ọlọ́run. Ẹlòmíì ò tún láàánú, ẹ kó sukalé iṣu hùfà ọkà àbẹ́sítọ̀, ẹ ra fóònù bá mú ẹ kó onúlé àwọn ń ju kí lẹ fẹ́ fi ṣe.
لا يسأل عما يفعل وهم يسألون.
Ẹ bẹ̀rù Ọlọ́run, bẹ́ẹ̀ ti rí ìyẹn kẹ́ ẹ ṣe ra yín bẹ́ẹ̀, Ọlọ́run ló ṣe yín bẹ́ẹ̀. Ọlọ́run kúkú mọ bí kálukú ti rówó. Àwa la mọ̀, bal insanu ala nafsihi basira. Ẹ̀yin náà mọ bí ẹ ti rí, ẹ ti mọ̀ pé ẹ ṣe kúérì ẹ̀ bó ti wù kẹ́ kó gbogbo ẹ̀jọ́ tó, ẹ gbàgbé ìsáàb ni á ṣírò gbogbo ẹ̀. Ọlọ́run tí bá ṣe kọjá ní tí ó bí mi.
ولا تسألن عن النعيم وثروة
Ajẹ́túmọ̀ bí.
وعن الرهية كلكم مسؤول.
Ábìyín léèrè bàbá gáréèjì, ábìyín léèrè bàbá tó ní gáréèjì, mítìnì aago 1 ọ̀sán ìyíhùn da púpọ̀ tó lóru ti tún jẹ́ nílùú kan nu. Bàbá kan bẹ́ nílùú kan, òun ló ní gáréèjì, òru làwọn ṣe mítìnì. Àmọ́ tó dé brọ́dà wa táwọn tiẹ̀ ṣiṣẹ́ ń bẹ, àwọn ti kó ń bẹ, wọ́n ń tó lóru yìí tó àwọn ọmọ tó gbé ní Ọlọ́run lọ́sàánú àwọn pẹ̀lú ọkọ̀ rẹ̀ táwọn tẹ̀ wà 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 àwọn ti kó ń bẹ́ ń táwọn. Èé ṣe bàbá tó ní gáréèjì, kí ló dé? Èwo mítìnì tòru? Ẹ àwọn àlùjànnú bá yín ṣe ni, àbó ní tẹ̀ fi ń ṣe ni? Ẹ bẹ̀rù Ọlọ́run.
ولا تسألن عن النعيم وثروة.
Alábìyín léèrè gbogbo dẹ̀ra ta fún yín, ábìyín ẹni kúérì níwájú àwọn Ọlọ́run. Owó tẹ ní ẹni kúérì, ọlá tẹ ní ẹni kúérì, ipò tẹ ní ẹni kúérì, gbogbo ẹ̀yin tẹ nípò, ẹ̀yin tẹ jẹ́pò, bóyá nu gọ́ọ̀mẹ̀ntì àbíbì kan ìwọ náà ló ti ń darí gbogbo ẹ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹni tí lápèjúwe nísìn, lápèjúwe ẹgbẹ́ tiwa BBB, ẹgbẹ́ tiwọn RRR, ok, lápèjúwe for example, àwọn RRR àwọn wọn wọlé, ṣe é àwọn BBB, ẹ̀yin RR ẹ̀ ní mọ̀ ẹ̀ ní ránró lára àwọn BBB pé wọn ò ṣe ti yín. Àwọn gan ló yẹ kẹ́ ẹ fún sẹ́jù bá nẹ́bí ti lọ ayé nù. Àwọn gan ló yẹ kẹ́ ẹ fún sẹ́jù, àwọn BBB ló yẹ ká kó sóbì àwọn tí ò ṣe tiwa nù. Ok, ẹ̀yin ní kẹjọ́ ga àwọn agbálẹ̀, ẹ̀ mo fi yín síbẹ̀ ibi tí ó ti mọ jẹun nù. Ẹ̀yin ní kẹjọ́ ga àwọn tí ń gba kínní ibi tí ó ti mọ kálukọ́ máa wò pé ah, hey, gómìnà yìí irú èwo ni a yìn á ṣe tí wọ́n sì mọ̀ pé opposition wọn ni wá. Ẹ owó ti fún wa ń ṣe, ẹ̀yin ò ṣe bẹ́ẹ̀ láyé nìyí, ẹ̀yin ara yín lódì ni.
Gbogbo ẹ̀yin tẹ́ ń yára yín lódì, ẹ̀yin ọ̀gá ọ̀gá, gbogbo ẹ̀yin kíní kan ní ẹ jẹ ìyà níwájú Ọlọ́run jáde kìyàmà. Kí ló dé tẹ̀ ń yára yín lódì? Ẹni Ọlọ́run bá yàn síbẹ̀ ni ó débẹ̀, ẹni Ọlọ́run ọba yàn kò lè débẹ̀. Báwọn àáfàá bí wọ́n ké 500 Al-Kùránì, ẹni Ọlọ́run ọba níyàn kò níyàn. Kálukú ọmọ ẹ bẹ̀rù Ọlọ́run, ìhà tẹ́ bá kọ sọ́lọ́run òun ni ẹ kọ sọ́lọ́run. Alábìyín léèrè gbogbo tẹ́ ẹ ní.
وعن الرعية كلكم مسؤول.
Wọ́n ní kullukum ra'i wa kullukum mas'ulun an ra'iyatihi. Àwọn àfáà gbé sórí. Wọ́n ní kullukum ra'i, àbí wọ́n kọ́ lórí.
وعن الرعية كلكم مسؤول.
Ẹ̀rí ọ̀rọ̀ ànábì nìyẹn, kullukum ra'i, gbogbo yín ládé anájẹ, wa kullukum mas'ulun an ra'iyatihi, gbogbo yín la sì bi léèrè nípa bó rẹ̀ ṣe da ẹran náà jẹ̀ sí. Kullukum.
وعن الرعية كلكم مسؤول.
Gbé láti bẹ̀rẹ̀, gbé láti bẹ̀rẹ̀.
ولتسألن عن النعيم وثروة وعن الرعية كلكم مسؤول.
Kullukum ra'i wa nahnu ra'iyyatun. Ẹ wo nǹkan.
كلكم راع.
Ẹ̀rí ọ̀rọ̀ ànábì ni o, wọ́n wá gbé wa lórí ẹ̀rí ń sì bá kùnú ni lọ́dọ̀ àwọn oníbàlágà.
Akramakallah.
Ọ̀rọ̀ ànábì kọ́dà wọ́n tún mú Kùránù wọn tún kọ́ lórí, wọ́n tún kọ́ lórí, wọ́n kọ́ lórí. Ẹ̀rí kullukum ra'i wa nahnu ra'iyyatun. Gbogbo yányá adarajẹ ní gọ́vnà, adarajẹ ní àwọn èèyàn ní ń dàjẹ́, sínétọ̀ adarajẹ ní àwọn èèyàn ní ń dàjẹ́, torí constituency rẹ̀ àwọn èèyàn náà ní bọ̀ wá bá. Kọmíṣánná àwọn èèyàn ní ń dàjẹ́, chairman local government àwọn èèyàn ní ń pàṣẹ fún bẹ́ẹ̀. Gbogbo yín bẹ́ẹ̀ á bí yín léèrè bó rẹ̀ ṣe dà wọ́n jẹ́ níjọ́ kìyàmà. Ìdẹ̀ra tẹ wá níhun àníwọ̀lá tún sí àlù náà.
ولتسألن عن النعيم وثروته.
Gbogbo tí ẹ kójọ á béèrè àfà níbi ẹ ti rí á béèrè lọ́wọ́ yín, níbi ẹ ti rí tí ẹ fi kójọ tó tó báwọn á béèrè lọ́wọ́ yín. Bá ti béèrè lọ́wọ́ aláìmọ̀kan lá béèrè lọ́wọ́ ẹni ọmọkan, bá ti béèrè lọ́wọ́ olówó lá béèrè lọ́wọ́ tálíkà, bá ti béèrè lọ́wọ́ alágbára lá béèrè lọ́wọ́ ọ̀lẹ, bá ti béèrè lọ́wọ́ gbogbo yányá ẹ̀kan náà kálukú sírò bó ti ṣe ní gbogbo tó ní láyé. Ṣé kò wá yẹ kẹ́rù ọba yàn? Ẹ máa ṣe sàárà, ẹ tọ́jú àwọn èèyàn, ẹ fáwọn èèyàn lóúnjẹ, ẹ má jẹ́ bí ó pàlú, ẹ má jẹ́ ara ó nílùú, ẹ má jẹ́ ìyà ó jẹ̀lú, ẹ má jẹ́ ìlú ó dààmú. Ọ̀dọ̀wọ́ yín, ẹ dákun.
ولتسألن عن النعيم وثروته وعن الرعية كلكم مسؤول.
Gbogbo ẹ bẹ́ẹ̀ ṣe dà wọ́n jẹ̀ sí, àá bí yín léèrè ọ̀tọ̀ ọ̀kan tó wá ní. Àti kullukum ra'in wa nahnu ra'iyyatun wa kullu yulaqi rabbahu fayuhasab. La ilaha àtún sírò.
كلكم
Nǹkan bẹ wájú Ọlọ́run. Wa nahnu ra'iyyatun.
ونحن رعية.
Wa kullu yulaqi rabbahu fayuhasab.
وكل يلاقي ربه
Fayuhasabu.
فيحاسب.
Alábìyín léèrè gbogbo yín yányán adarajẹ ní wa nahanu ra'iyatun, wa nahanu ra'iyatun. Àwa sì lẹ́ran tẹ́ ń dájẹ́, àwa lẹ́ ń pàṣẹ fún, àwa lẹ́ ń ṣòfin fún. Kọ́dà bófin ò mú yín tí ò máwọn ọmọ yín, ebi ń mọ̀ wá aráàlú. Àwa lẹ́ ń lo agbára lé lérí, àwa lẹ́ ń lo ipò lé lérí. Bẹ́ẹ̀ ń bá ń lọ nísìn, tíráfíkì ọgbọ́dọ̀ mú ẹ̀yìn tí yín, àmọ́ yóò máa wà aráàlú. Àti kullukum ra'i wa nahnu ra'iyyatun.
كلكم راعي ونحن رعية وكل ملاقي ربه فيحاسب.
Ọ̀yá yìí.
كلكم راعي ونحن رعية وكل ملاقي ربه فيحاسب.
Gbogbo wa yáyá a wá pàdé Ọlọ́run fàyọ́ ha àmọ́ wá sí rẹ̀. Mo ní ọkọ̀ 100 nínú àwọn ọkọ̀ mi nì, omi ń bẹ nínú ẹ̀ mọ́ ra ní 300 million, omi ń bẹ nínú ẹ̀ mọ́ ra ní 300 and something. Hey, ẹ máa wo nǹkan níwájú Ọlọ́run, á wá sírò gbogbo ẹ̀. Nígbà wọ́n ń gun ọkọ̀ 300 million, àwa wo àwọlé rẹ̀, àwọ àwọn ẹbí rẹ̀, kọ́dọ̀ nìkan lọ mọ́kànú wọn, àwọ àwọn ẹbí rẹ̀ kọ̀sásọ rí lára wọn, àwọ àwọn ẹbí rẹ̀ àwọn dàbí ìnáwó ilépo yìí, àwọ àwọn ẹbí rẹ̀ kọ̀sẹ́ àbúrò bàbá rẹ̀ ọ̀kadà ni wọ́n ń gùn, ìwọ sì ń gun ọkọ̀ 300 million. Irú ayé wo lọ wá wá? Irú ipò wo lọ wá gbámú? Irú ọlá wo lọ wá ń ṣe? Irú iyì wo ni wá ń bẹ lára rẹ̀? Ọ̀ ń lọ àwọn ará àdúgbò gbé ẹ̀ dágbẹ́ kó sì kú o. Àwa ni à ń níyì ń ta bàbá dé tàwọn ń fún wa níyì, iyì ti ta àwọn nọ́ńsẹ̀nsì ní ilé ló ti yẹ kó níyì láàrin àwọn ẹbí rẹ̀.
كلكم راعي ونحن رعية.
Àtòlérí àtẹlẹ́mù, Ọlọ́run ló wọ́n bí wá léèrè, á ṣe kúérì, á ṣírò sẹ́wà. Gbogbo ẹ̀yin tẹ́ ní agbára láyé, ẹ̀ ń padà bọ̀ àdọ̀lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ní ipò, ń bọ̀ abọ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń bọ̀ tilẹ̀ ẹ̀rọ, ń bọ̀ adáwọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ láṣẹ lẹ́nu, yóò kó lẹ́nu, yóò bọ́ sẹ́nu ẹlòmí.
وكل ملاقي ربه فيحاسب.
Kálukọ́ wa gbàdí Ọlọ́run ọba rẹ̀, àmọ́ wá ṣírò sẹ́ ẹ Ọlọ́run bò láti ṣírò ẹ̀yin wájú wọ Ọlọ́run báyìí. Ẹ jẹ́ àṣà ayé re, ẹ jẹ́ àlù ayé re. Ètò àṣà Abuja ní Diamond 8.7 ń sọ fún kálukú pé ẹ jẹ́ àṣà ayé re, ẹ jẹ́ àlù ayé re. Níbi Alukurani láti lọ o. Ẹ wá wo nǹkan ọlá tí wọ́n ń bẹ fún Alukurani. Kullama ahabba Allahu a'zam, gbogbo ntọ́lọ́wọ́n ọba máa nífẹ̀ẹ́ sí, gbogbo ẹ̀ ló tóbi. Minhum birrul walidayni, inú ntọ́lọ́wọ́n máa nífẹ̀ẹ́ sí jù, òun ni kò ṣe dáadáa sáwọn òbí rẹ̀ méjèèjì, bàbá rẹ̀, ìyá rẹ̀, tọ́jú wọn, kẹ́ wọn lójú, kẹ́ wọn nímú. Àárọ̀ ti kẹ́ ọ nímú, wọ́n ti kẹ́ ọ lójú rí, wọ́n ti dààmú torí rẹ̀ rí, wọ́n náà dààmú torí wọn. Jẹ́ wọn jẹun tó dáa, jẹ́ wọn wọṣọ tó dáa, kí wọ́n rí bàbá rẹ̀ wọ́n pé yes, bàbá alágbájá nìyẹn, jẹ́ wọn rí bàbá rẹ̀ bẹ́ẹ̀. Inú tó tóbi lọ́dọ̀ Ọlọ́run tí máa nífẹ̀ẹ́ sí ọ̀kanu. Haythu qala Allahu ta'ala wa bil walidayni ihsanan.
وبالوالدين إحسانا وبالوالدين إحسانا.
Ọdọwọ́ yín, Ọlọ́run ló wí ìwà àwọn méjèèjì dọwọ́ yín o. Ẹ má jẹ́ wọn ó rí nira kẹ́yìn ọmọ rí dẹ́kun, ẹ má jẹ́ bí ọ̀pá wọn kẹ́yìn ọmọ yó, ẹ má jẹ́ wọn wọṣọ èkísà kẹ́yìn ọmọ wọṣọ tó bá gbà mú, ẹ jẹ́ wọn ó rí bàtà rí lẹ́sẹ̀ bàbá yín, ìyá yín, ẹ kẹ́ wọn, ẹ túnú létí wọn náà ṣe. Bọ́lọ̀ ń bá kí ọ fíyèsí sínú ilé fáwọn Aláàjì, bọ́lọ̀ ń bá kí ọ fíyèsí sínú ilé àwọn Aláàjà, bòrú bá mú Aláàjà èyí ṣe ẹni kọ́ ọmọọba yín tàn, àmọ́ tó kó sọ́dọ̀ wọn, bòrú bá ti mú gbọ̀ tán, ó bá ti ṣe díẹ̀ ọ̀pá fún wọn kí inú ilé sá tutù díẹ̀. Ẹ ṣe bẹ́ẹ̀ fáwọn tó bí yín, ẹ jẹ́ àwọn tó bí yín ó gbádùn, wọ́n dààmú torí yín púpọ̀. Ọlọ́run sọ yìí ń bẹ́ẹ̀. Wà mí ní home inú àwọn tó tún tóbi lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run nífẹ̀ẹ́ sí, òun ni Nabiyuna Muhammad sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Òun la Nabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Anabi ò ní àṣìṣe kan wájú Ọlọ́run látara àfẹ́. Anabi ò ní kọ́mánì tí ò da níwájú Ọlọ́run látara àfẹ́. Anabi yanjú ọ̀rọ̀ láàrin ẹlẹ́bọ àti mùsùlùmí, kò gbà kábòsí ọ wáyé.
هذا النبي محمد بدر الدجى، هذا التقى والبر والإحسان.
Àṣẹ likulli nabiyyin fadilatun.
لكل نبي في الأنام فضيلة.
Wàjúmúlàtuha majmu'atun li Muhammadin.
وجملتها مجمولة بمحمد.
Ẹ dákun, likulli nabiyyin fil anami fadila, gbogbo anabi Ọlọ́run yẹn ló ní ọlá, àmọ́ Wajumulatuha majmu'atun li Muhammadin.
وجملتها مجموعة لمحمد.
Àwa kó gbogbo ọlá ni, a kó gbogbo yìí ni, àpapọ̀ agbèfà ní Muhammad.
صلى الله عليه وسلم.
Gbogbo ẹ̀yin tẹ́ bá gbé tó àti Abuja náà, ẹ̀rín lọ ní ẹjọ́ kórìí ẹwà nú ọkọ ni, ẹ̀ ń gbọ́ nu ṣọ́ọ̀bù kan, ẹ̀ ń gbọ́ lọ́fíìsì kan ni, ẹ̀yin ní ẹni sallallahu alayhi wa sallam.
هذا إمام المرسلين ورأسهم.
Anabiwa Muhammad òun lè lérí, òun la ṣáájú fún gbogbo almursalin, gbogbo òjíṣẹ́ yẹnyẹn tọ́lọ́run rán. Òun tún ní kí ni?
ورأسهم.
Anabi tún lè lérí wọn, òun lè lérí gbogbo tí ń gbóhùn jẹ́ lérí, anabi lè lérí kálukú, àwọn làáfàgbà. Nígbà anabi kú ọ̀dà yìí tán sallallahu alayhi wa sallam, tó papòdà tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run lọ́hùn, ẹni ó tún kà láwọn àfáàgbà, òun làwọn sàhábà. Nígbà àwọn náà tún lọ, ọkàn àwọn tábì yìí náà, gbogbo àwọn àfáàgbà nu, àwọn ni wọ́n júwe bọ́lọ́hún ti rí, àwọn ni wọ́n júwe bá nẹ́bì ti rí nígbà tí ọ̀sán nẹ́bì mọ̀ bó ti rí ni, bí ti sọ̀rọ̀ ni, bí ti jókòó ni, bí ti sùn ni, bí ti jí ni, bí ọba yanjú ọ̀rọ̀, bí ti yanjú ẹ̀ ní.
هذا إمام المرسلين ورأسهم، الإنس صارت خلفه والجان.
Kò sírú ẹ̀ láyé mọ́, àwa ẹ̀ lè rí, kò sírú ànábì àbòsí kan báyìí kò ṣe. Èmi rẹ̀ ń ṣàbòsí láyé lónìí, ẹ wo iye owó tá a pa, ẹ wo iye tẹ́ kó kalẹ̀ fáwa ni sẹ́yìn ọ̀ṣàbòsí. Gbogbo èèyàn aṣáájú tòní, ẹ wo iye owó tá a pa, ẹ wo iye tẹ́ kó kalẹ̀, ẹ wo iye tẹ́ kó lọ. Ìmáàmù 30 wọn pè, àmàmù kan gbádùn, ìmáàmù bíi 30 wọn pè, ìmáàmù bíi 15 àwọn gbádùn, wọn gbà alihamudulilayi alihamudulilayi. Àmàmù tó sẹ́kùn pé la ilaha illallah, ẹ wò tán kó kalẹ̀ fún wa. Ẹ̀yin Ọlọ́run, àwọn á ń wí bẹ́ẹ̀ sẹ́ẹ̀sàbòsí bóòlù ẹ̀yẹ́jú ẹ̀ wájú Ọlọ́run. Ànábìlẹ̀ lórí gbogbo òjíṣẹ́.
صلوا عليه لتسعدوا ولتنهنوا.
Ah, babaláwo sọ̀rọ̀ ànábì àsì ní dákẹ́ mọ́.
إن الصلاة على النبي أمان. إن الصلاة على النبي
Nàbí yẹ àmánú. Ẹ̀yin eléré ayé, ẹ̀yin onípò ayé, ẹ̀yin ọ̀gá ayé, ẹ̀yin tẹ́ ń darí ayé, ẹ̀yin aláṣẹ ayé, ẹ̀yin tó fi ń tẹnu yín jáde sáyé, ẹ̀yin tó ṣe pé àṣẹ ẹnu yín ní ti jáde sáyé. Bó lẹ ṣe wájú ọlọ́jọ́ kìámà, ẹ wo iye àṣẹ, ẹ wo iye òfin, ẹ wo iye tẹ́ ẹ ṣe tẹ́yìn òmù kan lónú ẹ̀ ni. Bó lẹ ṣe níwájú Ọlọ́run, kéèyàn ó jókòó lórí sí àlásán, ìbá àmọ́ tó gbé, ìbá àmọ́ rí àìsọ̀pọ̀tì wí, kọ́sá jókòó ńbẹ̀, kọ́ fọwọ́ lẹ́rán, kó sùn lọ gbẹ̀n, yóò sì gbowó. Ṣé iṣẹ́ nu? Ẹ wá wo etí ẹ̀ ń gbà, ẹ wá wo bàbá tí ń ẹ làyìlà, ẹ wo ẹ tí ń bẹ lójú ọ̀nà rélùwé, ẹ wo iṣẹ́ tí wọ́n ń ṣe, ẹ wo bíríkìlà àjà ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dọ́gbọ̀n lọ́hùn, nígbà tó ṣe pé gbogbo ń tọ́ yẹ ká ní Nàìjíríà ni. Ẹ lọ lú òyìnbó, kinní kan kinní kan báyìí ní bu símọ́ǹtì lókè, la ilaha illallah, òkè 14 lọ́wọ́ àbókè 25, kinní kan ni wọ́n kàn tẹ́, wọ́n bá ti bu símọ́ǹtì sí tán o, tó kúnú ẹ̀ tím, tó bá ti tẹ́ pínra báyìí, ńgbẹ́ báyìí ṣẹ́jú àyè ó ti dókè lọ́hùn, ó ti dà á, ó tún wálẹ̀ gàrà. Àti wa bíríkìlà ni omi ìjábọ̀ ń bi sítẹ́ǹbù bí wọn ò ti kàn dáadáa, kò gbádùn mọ́tò ní ẹnìkan ò sì yà sí mọ́. Omi ìjábọ̀ dòónú àwọn kápẹ́ńtà tó lóun kan ti ní lókè òkè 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 ẹlẹ́kẹ̀ wá lọ́hùn. Oore bí tí ń fèrè na apanu bọ̀, bẹ́ẹ̀ ní ń fapá na pákó bọ̀, ọ̀dà láàbò ara ẹnìkan ọ̀yà sí mọ́tò ní. Àwọn ọ̀gá kọ̀sálà nínú wọn ní Nàìjíríà, eléri kọ̀sálà nínú wọn ní Nàìjíríà, pé ẹ̀yà lọ wo lágbájá. Ẹ wọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó gbá bọ́ọ̀lù fún wa nígbà tí bọ́ọ̀lù ń jẹ́ bọ́ọ̀lù tí Nàìjíríà náà tá a mú tá à ń jẹ gidi, tá a gba kọ́ọ̀pù, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn nísìnyẹn wò wọ́n, ẹ bí wọ́n ti rí. Omi ń sáré lọ́wọ́ nísìnyẹn nìkan ọ̀yà sí Nàìjíríà. Nàìjíríà ló sì òyìnbó èsè báwọn, wọ́n tọ́jú ẹ̀yẹ ìdọ́jú alẹ́ ni. Gbogbo àwọn tó ṣiṣẹ́ nílùú òyìnbó, wọ́n ní káàdì kan, tá bá ti wọ supamákẹ́ẹ̀tì, wọ́n rà tí wọ́n fẹ́ rà, káàdì ni wọ́n nà sí wọn báyìí, ìjọba ní ọ̀sán owó yẹn nìyẹn, ó parí. Ṣé kéèyàn wá lọ sọ́práìtì kékeré ńgbà náà, òun sìn jẹ, òun ṣiṣẹ́ ìjọba, òun ṣe fún 25 years àbí 30 something or 40, ara búrẹ́dì méjì, à ń jáde lọ, wá ní àwọn tá a ṣiṣẹ́ fún Nàìjíríà ni wọ́n nà kíṣà fún iṣẹ́ wo ló ṣe.
Ṣé erílẹ̀-èdè ni ṣe lù ní kálukú ọlọ́pàá yọ Ọlọ́run gbogbo tó tóbi ànábì jẹ́ kan. Haisu qala Allahu ta'ala, ibi tó lọ́wọ́ bá ti ń sọ báyìí: inna Allaha wa malaikatahu yusalluna ala nabiyyi ya ayyuhal ladina amanu sallu alayhi wa sallimu tasliman.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا
Sallu alayhi wa sallimu taslima.
صلوا عليه وسلموا تسليما.
Ayọ̀ Ọlọ́run nìyẹn.
إن الله وملائكته يصلون على النبي.
Ọlọ́run la à ń ṣe bẹ́ẹ̀ tí ń sàṣàlátù ní àwọn Ọlọ́run náà, bẹ́ẹ̀ tí ń pé àá sì ń ṣe fún ànábì lóòótọ́. Ebe ń tọrọ nǹkan ni, gbogbo ń tẹ́ tọrọ ni àá sì ń ṣe fún.
يا أيها الذين آمنوا.
Mo wá pẹ̀yìn tẹ́rí yín pé tẹ́ gbèmí Ọlọ́run ọba gbọ́. Mo pẹ̀yìn tẹ́rí yín pé tẹ́ gbà kémi Ọlọ́run tí ń bá ṣe mi mo ṣe. Mo pẹ̀yìn tẹ́ nílà ákàyè tẹ́ gbà pé mi ń bá pa yín lẹ́kùn èmi ni, mi ń bá pa yín lẹ́rìn èmi ni, mi ń bá ní yín lára èmi ni, mi ń bá dẹ̀ yín lára èmi ni, ẹ̀yin tẹ́ gbà bẹ́ẹ̀.
صلوا عليه وسلموا تسليما.
Ọ̀dọ̀wọ́ yín òun nu ẹ̀yin nu, ẹ sàṣàlátù fún, ẹ máa tọrọ ìkẹ́jẹ fún òun. Mo wò máyé la n bá ti ka yín kò ńlẹ̀, mo wò máyé la ni n bá ti ka yín kò. Ṣàyàtì yawmun, ọjọ́ kan ń bọ̀, yunaduna bí ajma'ihim li shafa'atihi, gbogbo tọ́lọ́hún dọ́wọ́ àpapọ̀ wọ́n mọ̀ wá pé ànábì torí kó lè bá a sì pẹ́ wọn. Kíla ya Muhammad sallallahu alayhi wa sallam, ìwà ànábì, ya Abal Qasim, baba Qasim, ya sayyid al-alamin, àpèwà aṣáájú gbogbo ayé o, ya imamul muttaqin, gbogbo tí ń páyọ̀ Ọlọ́run láyé pátá, àpèwà aṣáájú wọn, àdẹ́bùwà Muhammad nù ni o. Wakila wọn wá sọ báyìí pé já alifakiru ila qabri habibi, tálíkà Ọlọ́run kan ó wá lọ bí sàrí ànábì Muhammad Qalu lahu maza turidu, àwọn tí ń bẹ bí sàrí ni kí ló ń fẹ́?
sallallahu alayhi wa sallam.
Faqala lahum, ni wọ́n sọ fún wọn, jitu ila indi tabibi, ó ní mo wá sọ́dọ̀ dókítà ni. Qalu lahu hal jita ila al-mustashfa, wọ́n ní à ṣé hospital lọ wá ni, amdọ̀láta tọ̀ríkì, àbọ̀ sọnù ọ̀ mọ̀nà. Qala lahum, ni wọ́n sọ fún wọn, bal jitu ila sahibi shafa'ati yawmil wa'idi, ó ní ń wọ́n sọnù, àmọ́ mo wá sọ́dọ̀ ẹni tó ti pé òun ló ní ìsìnkú ọjọ́ ẹ̀rù, ẹni tó ní ìsìnkú ọjọ́ náà mo wá báyìí. Qalu lahum, wọ́n wá sọ fún wa, hal indahu dawa, ń bọ̀ lọ́wọ́ àdọ̀ dókítà yìí sọ wá lóògùn tí ó lò fún ọ. Qala lahum, òun náà wá ń dá wọn lóhùn, ó ní dhikiruhu dawa'un, ìmọ̀dákọ̀ ànábì kan oògùn kan ni, wassalatu alayhi shifa'un, ìmọ̀ sàṣàlátù fún ìwòsàn ni, wal wuqufu ala qabrihi istafa'u, kéèyàn wá dúró bí sàárè rẹ̀ báyìí kọ́ máa wò sùn pé ibi tí ẹni Ọlọ́run torí ẹ̀dá gbogbo nǹkan ibi tó sùn ní, ó ní ìsàlẹ̀sà kan ni ní mú báyàn. Wa minhumul Qur'anul Karimi, inú tó tún wá tóbi lọ́dọ̀ Ọlọ́run òun làlùkùránì tá à ń sọ̀rọ̀ èyí o. Ruwiya ani nabiyyi sallallahu alayhi wa sallam, wọ́n gbà wá pé anabi wa Muhammad
sallallahu alayhi wa sallam
yus'alu hamilul Qur'an, pé ẹ̀yin tẹ́ gbálù Qur'an dání àbí yín léèrè o. Amma yus'alu anhu li anbiya, ntàbà àwọn anabi Ọlọ́run nípa rẹ̀ àbí ẹ̀yin náà, ẹ̀yin tẹ́ gbé dání àbí yín o. Wa iza gadaba hamilul Qur'an, ẹ̀yin ó gbé Qur'an dání tọmọ iye tọmọ bàbá rẹ̀ tí ń bá ń bínú, yakulu lahu, Qur'an wọn máa sọ fún, yakulu lahu Qur'anu, Qur'an wọn máa wá wí fún, amma tastahi, ó sì tijú, ana ma'aka, ibi alukur'ani ń bẹ lára rẹ̀, ń bẹ lọ́wọ́ rẹ̀, wa anta tagdab, ó sì ń bínú, iqtadi bí, kọ́sẹ̀ mi, fìmísè kọ́sẹ̀ tanjú, ó sì là, wa akrimni, wa akrimni bitọ́àtì, wa pọ́n mi lé èmi alukurani pẹ̀lú kọ́ tẹ̀lé tẹ́ Ọlọ́run, àǹjáìkà, wọ́n sì là ọ́ èmi alukurani, insha Allah. Títóbi alukurani, gbangba alukurani, ẹ máa gbọ́, òun là á ti ń gbọ́ lọ yìí. Ọlọ́run Abiọ́ ni àwa tá a wí, ẹ̀yin tẹ́ ẹ gbọ́, gbogbo GM wa ní Diamond 88.7 FM, bàbá wa Pa Michael Ọládéwájú, ọlọ́mọdé àwọn ọbọ̀ ọlọ́mọgbé wọn ṣubú.
Allah. Àmín.
Bàbá wa Pa Oyèdépò, HOD marketing, lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe ìyanu láyé yín o.
Àmín.
Ọlá Quranul Azim.
Àmín.
Gbogbo staffs ní Diamond 88.7, àkìyìn o. Èdè rí olówó bọ́tìnì wa, àǹtí Ọmọnìkẹ́, gbogbo tóun náà ń fẹ́, Ọlọ́run kó ṣe fún o.
Àmín.
Ìkẹ́ àtọ́lá tó gbé o.
Àmín.
Àforíjìn lọ́pọ̀ lọ́pọ̀.
Àmín.
Ìkẹ́ àtọ́lá tó gbé.
Àmín.
Olúwa, àforíjìn lọ́pọ̀ lọ́pọ̀.
Àmín.
Kọ̀lọ́bá Abdulrahim oníwàsí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé.
Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọ́n.
Lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́run bá wa yááfì oníwàásí àgbáyé.
Ìkẹ́ àtọ́là tó pé.
Inú ilé wọn, ọlọ́mọdé ó bàjẹ́ láyéláyé.
Kò lọ bá
Ilé ìyá kéwú lábàtà súnkẹrẹ, ọlọ́mọdé ó fọ́ láyéláyé.
Àfáwà dáadáa.
Ìkẹ́ àtọ́là tó gbé.
Àmín.
Àforíjìn lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọ́lọ́bà Abdulrahim o oníwàásí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé o.
Ọlọ́run bá kẹ́ wọn.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́run bá wa gẹ̀ wọ́n.
Ìkẹ́ àtọ́là tó pé.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Kò lọ bá Abdulrahim oníwàásí àgbáyé àfáwà dáadáa.
Sọlátù rọ́bì wà sàlámù.
Wasalamu.
Àlà àbínà Alájí àgbà.
Olúwa sọ̀látù rọ̀bì wa sàlámù. Sọ̀látù rọ̀bì wa sàlámù.
Àlà àbínà Alájí àgbà. Ẹni kéwu tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké. Ẹni kéwu tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké ẹ tẹ́tí. Ẹni kéwu tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké. Kéwu Ṣètánì ní kò ní túmọ̀ mí. Ẹni kéwu tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké. Ẹni kéwu
tí ó bá tẹ̀lé tó bá ké.
Ẹni kéwu tí ó bá tẹ̀lé Kéwu Ṣètánì ní kò ní túmọ̀ mí.
tó bá ké.
Ẹni kéwu tí ó bá tẹ̀lé. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.